Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́, níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi.
Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ̀kọ́ tòní mú ni rántí ìgbé ayé ajẹgbèsè. Béèyàn kan bá jẹ gbèsè tí kò rí owó tó yá lọ́wọ́ ayánilówó san, tó bá ti rí ayánilówó rẹ̀ lọ́ọ̀kan, àbàhọ̀. Ọjọ́ tó bá wá ṣèṣì ṣalábàápàdé irú ẹni bẹ́ẹ̀, ayánilówó yìí á fi ojú rẹ̀ rí màbo, á fìgìmù rẹ̀ dánrin. Torí kíni? Torí wípé ó jẹ gbèsè tí kò kápá àti san. Tí o bá ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ wáyé o, ìwọ náà ò di ajigbèsè. Èṣù ni ayánilówó rẹ. Èṣù yóò rán ọ létí gbogbo àṣírí ìkọ̀kọ̀ àti àṣìṣe àtẹ̀yìnwá rẹ, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀kọ́ tòní, wàá di òmìnira pátápátá. Tí èṣù bá padà wá láti rán ọ létí àwọn gbèsè rẹ àtijọ́, ìwọ náà lè rán ọ létí wípé ikú àti àjíǹde Kristi ó ti tó láti fún ọ ní òmìnira àti ìràpadà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí láti gbọ́ olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì.
Nínú Galatia orí 3, mo sì ń kà láti ẹsẹ̀ 13, Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Kristi ó ti rà wá padà, ó ti ṣe, ó ti ṣe tán, ó ti ṣe. Nígbà wo? Nígbà tí ó kú lórí igi àgbélébùú. Nígbà wo? Nígbà tí ó gbé gbogbo ìjìyà rẹ, gbogbo ègún rẹ, gbogbo ìwà ibi tó ti hù, gbogbo ìyọlẹ́nu ìdálóró, gbogbo ọ̀tá ọ̀tá, gbogbo ìpọ́njú, nígbà tó gbé gbogbo rẹ̀ lọ sórí àgbélébùú, ó ti rà ọ́ padà kúrò lọ́wọ́ ègún òfin. Báyìí jẹ́ kí òye kó yé ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ní òfin, àwọn òfin, òfin ti ẹbí, òfin ti ẹ̀yà, òfin ti àdúgbò, ti orílẹ̀-èdè. Àní ẹnìkọ̀ọ̀kan gángbà mìíràn wọ́n ní àwọn òfin. Nígbà mìíràn o lè mọ̀ mọ òfin yìí. Ó wá lọ ṣẹlẹ̀ wípé ó dàbí ẹni pé mo mọ̀ ń rí pé agbára ejò láíláí ni, agbára ti èṣù àtijọ́ ni. Wọ́n ní òfin bóyá ládùúgbò kan, bóyá ọmọ ni o, ẹbí ọmọ ẹbí yìí tàbí ẹ̀yà yìí tàbí àlejò tó bá ṣe nǹkan báyìí báyìí lè ní òfin wọn o. Wọ́n á wá fi wọ́n sí abẹ́ ègún. Èrèdí sì nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi ń jìyà, nítorí pé òfin bàbá arúgbó yẹn nìkan lákòókò kan nínú ẹbí kan ó ti ṣe òfin yìí, ẹnìkan wá lọ bà òfin yẹn jẹ́, ó wá rúfin náà, ègún yà wá. Bóyá ẹ̀yà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wọ́n lọ sínú májẹ̀mú wípé ẹnikẹ́ni nínú ẹ̀yà yìí tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí báyìí ni yóò ṣẹlẹ̀ sí i. Ó ṣeé ṣe bóyá nípa ó lè ṣe lórí ìgbà ìyàwó ìgbéyàwó pé ẹnikẹ́ni nínú ẹbí wa yìí, ẹnikẹ́ni nínú ẹ̀yà wa yìí lágbègbè yìí tó bá lọ ṣe ìgbéyàwó tó lọ mú obìnrin lọ́yìn tàbí lọ́kọ lọ́yìn, ègún báyìí ni yóò wá sórí rẹ̀. Àwọn èèyàn wọ̀nyí wọ́n dẹ̀ ti ìwọ lè mọ̀ mọ̀ wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn lọ rú òfin yẹn. Báyìí Ọlọ́run fún ara rẹ̀ ó ti sọ wípé ọkàn tó bá ṣẹ̀ kíkú ni yóò kú. Eléyìí ni ègún tó náà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jìjàkadì lórí lábẹ́ ìjìyà, lọ́bẹ̀ àìsàn yìí, lọ́bẹ̀ ìjà àjàgà yìí, lọ́bẹ̀ ibi, lábẹ́ ohun kan tí wọn ò lè ṣe àlàyé rẹ̀ nínú ayé wọn. Wọ́n ń gòkè lọ́kàn tó dé òkè téńté, wọ́n tún ṣubú lulẹ̀. Ohun gbogbo tí wọ́n ṣe, ohun gbogbo ń túká. Kristi ó sì rí ìwọ nínú ìṣòro rẹ, ó rí ẹ bó ṣe ń jìjàkadì tó ń jìjàkadì. Ó wí pé kò sàgbọ́n kankan bó tilẹ̀ kó jìjàkadì tó, ẹni tó ṣe òfin yẹn, òfin tó ti rú yìí tó mú ègún wá sórí ayé rẹ, ó lágbára, ó ga, ó nípa jù ẹ lọ. Ó wá wí pé wá sọ́dọ̀ mi, èmi yóò ràn ẹ́ lọ́wọ́ lálẹ́ yìí. Kristi yóò ràn ọ́ lọ́wọ́. Wàá borí, wàá ṣàṣeyọrí, gbogbo ègún yóò di mímú kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Èrèdí nìyí Nígbà tí Kristi dé, ó ń pe ìfè, ó nawọ́ ìpè náà sí gbogbo ènìyàn. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣe làálàá lábẹ́ àjàgà, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣe làálàá lábẹ́ agbára tó ga tó nípa jù wọ́n lọ. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ò fún yín ní ẹrù wúwo, ẹrù wúwo lórí wọn, ẹrù àjàgà wà lórí wọn, ègún wà lórí wọn. Ó wá wípé èmi yóò sì fún ọ ní ìsinmi. Níbo ló wà? Eléyìí ni ìlérí fún ọ. Èmi yóò sì fún ọ ní ìsinmi. Èmi yóò sì fún ọ ní ìsinmi. Ìràpadà yóò tó ẹ̀ wá. Òmìnira pátápátá yóò tó ẹ̀ wá. Ìgbàlà Olúwa yóò tó ẹ̀ wá. Ìṣẹ́gun agbára láti borí yóò tó ẹ̀ wá ní orúkọ Jésù. Kò sí ẹlòmíràn tó lè tọ̀ lọ tó lè fún ọ ní ìsinmi, tó pé gbogbo àwọn èèyàn nínú ayé wọ́n wà lábẹ́ ègún. Nígbà tó jẹ́ pé àwọn fúnra wọn wà lábẹ́ ègún tí wọ́n ò sí dòmìnira bọ́ lábẹ́ ègún yẹn, bó ni wọ́n sì sọ dòmìnira? Ṣùgbọ́n Kristi ó ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa. Kí lè túmọ̀ sí? Ó wá, ó finúfíndọ̀ mọ̀ọ́mọ̀ wá, ó ní bàbá, n ó ru ègún wọn, n ó gbé àjàgà wọn rù, n ó jìyà ní ipò ìjìyà wọn. Ó ní a ti fi ṣe ègún fún wa ẹni, nítorí a ti kọ́ pé ìfibú ni olókòlókò ẹni tí a fi kọ́ sórí igi. Lẹ́yìn ìgbà tó ti ru igi yìí, tó ti ru ìjìyà yìí, kí ló ń retí báyìí? Kí ló ń retí? Wo ẹsẹ̀ 14. Kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sórí àwọn kèfèrí, àwọn tí wọ́n sọ ọmọ Ísírẹ́lì, tí wọ́n sara ọmọ Ábúráhámù, gbogbo wọn wọ́n lé ní wọ́n jẹ́ kèfèrí. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rò pé àwọn nìkan làwọn ní ìbùkún Ábúráhámù, ṣùgbọ́n ìbùkún Ábúráhámù ti ẹni ó wà níbẹ̀ fún ẹ. Ìdáríjìn fún ẹ̀ṣẹ̀ ó wà fún ẹ. Ìgbàlà ó wà fún ẹ. Ìwòláradá kúrò ní gbogbo àìsàn wà fún ẹ. Iṣẹ́ ìyanu ti àánú, iṣẹ́ ìyanu alágbára ó wà fún ẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Mo rí ẹ̀kọ́ ńlá kan kọ́. Jésù ti gbìyànjú tó ní ti wíwá sáyé, ní ti kíkọ́ni, ní ti kíkú, ní ti jíjíǹde rẹ̀, ìfihàn rẹ̀ àti ẹ̀mí mímọ́ rẹ̀ tí ó fi fún wa. Torí àṣepé iṣẹ́ yìí, a ní ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí olùdarí, Bíbélì gẹ́gẹ́ bí atọ́ni fún ẹ̀kọ́ àti fún ìbáwí.
Bẹ́ẹ̀ gangan lórí, torí pé a jẹ́ ti Jésù, a gbé ìgbé ayé bíi tirẹ̀, ọmọlẹ́yìn Kristi ni àwa í ṣe.
Tí o bá fẹ́ tọ̀ Kristi wá lọ́tun, o fẹ́ bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun pẹ̀lú Kristi, darapọ̀ mọ́ wa báyìí nínú àdúrà fún ìgbàlà.
Tí o bá ń fẹ́ ìsinmi yìí, tó ń fẹ́ àlàáfíà, tó ń fẹ́ ìgbàlà, tí o sì ń fẹ́ ìbàlájà pẹ̀lú Ọlọ́run nísinsìnyí, níbo ló wà? Na ọwọ́ rẹ sókè láì fàkókò ṣòfò. Na ọwọ́ yẹn sókè. Bó bá na ọwọ́ yẹn sókè, dìde dúró. Jẹ́ kí ọ̀run kó dá ọ mọ̀. Bó o ṣe dìde dúró yẹn, na ọwọ́, bó o ṣe na ọwọ́ sókè, dìde dúró, dìde dúró, dìde dúró. O fẹ́ kó mú ègún kúrò, ẹ̀ṣẹ̀ kó di mímú kúrò, ìjìyà kó di mímú kúrò, ọ̀run àpáàdì kó di mímú kúrò. O fẹ́, ó ní ké pè mí, èmi ó gbọ́ ọ́ là. O ti ké pè é, gbàgbọ́, ó ti gbà ọ́ là. Ayọ̀ ìgbàlà yóò fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn rẹ, nínú ayé rẹ lónìí yìí ni nísinsìnyí. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ti mọ̀ èrè ìdí tí ègún fi wá nínú ayé wọn, ìyọlẹ́nu, ìdálóró, ìjìyà nítorí ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ti ronúpìwàdà, wọ́n ti fi ayé wọn jìn àti ẹ̀ṣẹ̀ wọn gbogbo rẹ̀, wọ́n ti mú tọ̀yìn wá.
Gẹ́gẹ́ bí ìlérí tẹ̀yin tí wàá ṣe, ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú jìnnà gẹ́gẹ́ bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjìn báyìí, ẹ fún wọn ní àlàáfíà nínú ọkàn, ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà. Olúwa, ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun nínú Kristi, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ jẹ́ kí ìgbàlà yẹn kó jẹ́ ojúlówó nínú ọkàn kọ̀ọ̀kan níhìn yìí àti ní ibi gbogbo. Ní orúkọ Jésù tó ní agbára ni mo gbàdúrà. So ti ṣe tán? Ọ̀run ti ṣe tán, Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò pátápátá kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà gbàdúrà wípé ẹ pa gbogbo agbára ègún jẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Gbogbo àjàgà ní ti ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ wo àìsàn wọn sàn, ẹ la ojú àwọn tó fọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó bẹ̀rẹ̀ sí rìn, ẹ jẹ́ kí gbogbo ohun tó wú kó pòórá kúrò nínú àgọ́ ara wọn báyìí, ẹ jẹ́ kí gẹ̀gẹ̀ ọrùn kó di mímú kúrò báyìí. Gbogbo ìjìyà tí ìyọlẹ́nu tí ọ̀tá, Olúwa mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìdálóró mú kúrò lórúkọ Jésù. Àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni, àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ ti àrùn, ti àìsàn, ti ìrora nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú wọn kúrò báyìí lórúkọ Jésù. Àrùn tí wọ́n sọ wípé kò gbóògùn, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Ní ibi gbogbo báyìí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi tá a ti ń ṣèpàdé yìí, ní ibi gbogbo lóde. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti ṣe é, ó ti di ṣíṣe láti ọ̀run wá, a ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. À ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú bí a ti máa fi ọlọ́kan òjọ̀kan GCK ojoojúmọ́ ṣọwọ́ sórí àtẹ yìí. Bákan náà, à ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ ní àsopọ̀ pẹ̀lú wa bí a ti ní àsopọ̀ káàkiri àgbáyé nípa ìpàdé ìta gbangba, ìsọjí ìta gbangba tí Olùṣọ́ Àgùntàn Kúmúyì ń ṣe agbátẹrù rẹ̀. Bí o ti ń fojú sọ́nà láti jẹ́ olùkópa, ó dá mi lójú wípé ayé rẹ̀ ò ní rí bákan náà mọ́. Ọba ọ̀run á bùkún fún ọ.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.